إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وسلم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. Akí gbogbo Mùsùlùmí, assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ọ̀rọ̀ tí a ń bá lọ nípa àwọn ọ̀rọ̀ nípa ohun tó ní ṣe pẹ̀lú àfífẹ́ ara ẹni, alọ́kọ ni, aláya ni, alọ́kọ àbí aláya, àti àwọn ìṣesí kan tó já sí pé ó wà very important nígbà tí a bá ṣe kí ni o, tá a bá ní a fẹ́ ní an everlasting home, a fẹ́ make relationship wa evergreen. Àwọn ìgbésẹ̀ kan àwa ti wá bọ́rọ̀ débi pé àwọn kankan ń bẹ. The last time we discussed about the red flags, that is, tí yẹn bá rí red flag, àwọn nǹkan tó já sí pé ó gba kí yẹn rò lẹ́ẹ̀mejì kí yẹn tó continue. Ó lè má sí láti bẹ̀rẹ̀ ìfẹ́ra ẹni, ó sì lè wà, ṣùgbọ́n ńgbà míì ń bẹ tí a máa wà disappointed. Kò fẹ́ sọ́kùnrin tí ó wà disappointed nínú obìnrin tó gbé sílé o. That one is very sure. Ṣùgbọ́n disappointment tí kálukú wá lágbára jura wọn lọ. Kò sí ọkùnrin tó fẹ́ obìnrin tó fẹ́ra wọn tán tó ń bẹ tó ń gbé tó wà nínú ilé tí ó wà disappointed nínú ìyàwó ẹ̀. Kò sí, àfi tí kálukú ò bá kàn ní sọ tiẹ̀ ló bá kù. Ó wá jura wọn lọ. Ń bẹ náà àwọn disappointment tó já sí pé èèyàn kọ̀ gbójú kò ń bẹ ní pé tọ̀, it's a minor thing. Ń bẹ náà àwọn disappointment tó já sí pé àdúrà káàlà ya èèyàn àti obìnrin yẹn ni yóò máa ṣe ní gbogbo gbà. Ń sì ń bẹ náà àwọn disappointment tó já sí pé èèyàn kàn máa fi obìnrin, èèyàn kàn máa fi rẹ́rìn ni pé èyí bí nǹkan tó ń ṣe tẹ́lẹ̀ ṣe bó ṣe mọ́. That is, èèyàn wá disappointed lórí expectation làwọn yẹn. Ó wá ní class by class. Kò sí sóbìnrin náà tó wọ́n náà ní wá disappointed lára ọkùnrin tó bá fẹ́. Kò tí ì sí, ó kọ̀ jura wọn lọ ni. Èmi wá ń bẹ tó náà lè farada pé tọ̀ wọ́n ló mọ jarí. Èmi sì ń bẹ tí yóò ní farada, tí yóò kàn máa bèèrè lọ́wọ́ ara ẹ̀ pé ha, níbo mo wá já sí, àfi kó rí kọ́hun yọ ń bẹ̀. Gẹ́gẹ́ bọ́pọ̀lọpọ̀ ṣe máa ń sọ, bó ti ẹ̀já sí pé Allah ní máa ń kó yàn yọ ń bì kan. So ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ torí pé ohun tí wọ́n ń pè ní pàápàá yẹn tẹ́ máa ń date, tẹ́ máa ń ṣe courtship, tẹ́ ti pẹ́ ń bẹ̀ gan, mentality ọ̀pọ̀lọpọ̀ lórí courtship ni pé you have to know the character and or to know much about the person you want to consider as your spouse. My brother, that doesn't justify knowing it all about a woman. My sister, that doesn't indicate or reflect the totality of the character of the man you are desiring to settle down with. Àwọn yẹn ò dájọ́ pé bẹ́ẹ̀ ti ṣe pẹ́ tẹ́ ń dé ti ra yín, tẹ́ ń ṣe courtship ara yín nǹkan kan. Àwọn kọ́ náà yẹn tẹ̀ ọkọ́ nítumọ̀ nínú ẹ̀sìn náà. Ṣùgbọ́n kí nǹkan make ẹ̀ general, Kí make ẹ̀ general, torí pé kìí ṣe mùsùlùmí nìkan là ń fẹ́ kó gbọ́ nǹkan tá à ń sọ, afẹ́ni tí kìí ṣe mùsùlùmí náà kóhun náà benefit. So general discussion ń bẹ tẹ́ni tí kìí ṣe mùsùlùmí náà á mú àwọn one or two lesson tí a sì wúlò fún, ó sì lè jẹ́ sábàbù tí yóò fi ní òun tẹ̀ fẹ́ ṣe Islam. Àwọn good ethics ó wà ń bẹ tó pọ̀. Bí tí mo wá ń lọ ń bẹ̀ ni pé tá a bá wá wọlé ara wa tán, pàápàá tí àti ẹ̀ kí ń date, tí àti ẹ̀ ló àṣe courtship lọ́dún tó pẹ́, akọ̀wọ́ pé tọ̀ mo like ẹni yìí, bóyá wọ́n introduce ẹ̀ sí wa ní, bóyá wa náà mọ̀ fúnra wa ní, a dẹ̀ succumb, a accept, a agree láti fẹ́ àbí láti fẹ́ wa, tóun náà fẹ́ fẹ́ wa, tóun náà fẹ́ràn pé tọ̀ òun dá òun fẹ́ fẹ́ ẹni tọ̀, àwọn náà fẹ́ fẹ́ gẹ́gẹ́ bá ṣe gẹ́gẹ́ bá ṣe gẹ́gẹ́. A láǹfààní àti ẹ̀ ti mọ anything. Ṣùgbọ́n gbà táwa jọ wà tán, tá a jọ close tán, tá a wọlé tán, ní kálukú bẹ̀rẹ̀ sí ní wá ríra ẹ̀ tán yẹ́nyẹ́ pé ha, àṣé ìwà ẹni yìí rèé, àṣé nature ẹni yìí rèé, àṣé manner ẹni yìí rèé, àṣé level of patience ẹni yìí rèé, àṣé level of anger ẹni yìí rèé, àṣé level of display of manner and abnormality nínú ẹni tó ń fẹ́, àṣé òun rèé. Ogoro àwọn eléyìí ya nímọ̀ lójú ọ̀nà, kálukú máa díbọ́, a máa hide fúnra wa because we want to achieve ourselves. That was the beginning of our discussion on this particular topic from day one, that if you do not meet up your expectation in your spouse and you see that he can afford, he can bear it, the next class for you to adjust yourself to metamorphose into is the class of management. Then you now apply the spirit of management, how to manage him or her in the matrimony. Àwọn kan ń bẹ tó ṣe manage, àwọn kan ń bẹ tí ò ṣe manage. Àwọn tó bá ṣe manage yẹn, èyàn ó manage ẹ̀ and you just move on with the next step láti lè fi correct incorrectness, ohun tí ó tó yẹ kó correct. But àwọn míì ń bẹ kò ṣe manage, kò ṣe manage. Àti discuss àwọn yẹn. Àwọn disappointment tó wá ń bẹ tó já sí pé ọ̀pọ̀lọpọ̀ máa ń rí, òun náà làwọn yẹn. Ẹlòmíì ó wá disappointed because the way you envisage or the way you position your spouse when it comes to food, when it comes to cook, when it comes to, even when it comes to bed activities, you might be disappointed. Ní pé ah, bí mo ṣe máa ń wọ ọmọ gẹ́ yìí, ẹ mọ̀, àmì ìsàwọn tí wọ́n ti ṣe zìnà lọ́dẹ kọ́tẹ́ kí wọ́n tó fẹ́ra wọn sílé o. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ nígbà míì wà tó já sí pé nígbà tá a wọnú ilé ara wa tán, la bẹ̀rẹ̀ sí ní wá ríra wa tán, ọ̀rọ̀ ẹni tí ń date tí wọ́n ń court, ó dàbí ọmọ tí ń lọ́nú pot tí ń yọ ẹja nú ọbẹ̀ tí ń lọ ń jẹ́ lẹ́yìn ilẹ̀kùn nínú toilet. Àwa mú ọmọ yẹn pé à má jíjẹ, má jalè, má jẹja jẹ, kò sí wàhálà. Àwa dín ẹja tó kúnnú báàfù kan, àwa dín fún un, àwa gbé sí wájú, já jòkó tì í, máa jẹ́, má sàlọ́mọ́, jẹ́ gbangba. Wọ́n bí 13 ọmọ náà dá kó jẹ ẹja, kò lè jẹ́ 16 tí ń bá bu púpọ̀ jù. Tí ó bá máa fi jẹ bí ẹrí ẹlẹ́ẹ̀kẹfà, ẹlẹ́ẹ̀keje, ẹlẹ́ẹ̀kẹjọ, yóò bẹ̀rẹ̀ sí ní wá máa sú. Bí ọ̀rọ̀ ìgbéyàwó ṣe rí náà nìyẹn. Torí pé àìjọ tí ìjọ máa gbénú lé, a ṣe ń bára wa sọ̀rọ̀ lórí fóònù, à ń pera wa láàárọ̀, pera wa lọ́sàn-án, pera wa ní 30 30 30 30 30 minutes, 20 20 20 20 minutes. Mo ní gbóhùn ẹni, a text ara ní love message, a ṣe gbogbo ẹ̀, a ṣe gbá aṣàwo. It is because we are still far from each other. The common one, the major one ni pé tá a bá ti wọlé tán, it is that time we be able to know ourselves in a real way. Ẹ pé à ọkọ mi rè, ìyàwó mi rè, àwọn àmọ́ra wa tán gbà náà. So kálukú á máa encounter disappointment díẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ lẹ́yẹ kankan in different ways.
Ẹni tó já sí pé gbà tí ò tí ìfẹ́ra yín wọlé, tẹ́ pé kọ̀ wá tọrọ ẹni ò tí kó lọ ọ̀dọ̀ ẹ̀, ẹ ti jẹ́ máa ń sọ̀rọ̀, ẹ lè máa pera yín bí ẹ̀mẹ́ẹ̀ẹ́dógún kílẹ̀ tó ṣú. Ṣùgbọ́n gbà tó wọnú ilé ẹ̀ tán, call yẹn dínkù. The way you communicate starts reducing, retardating. Ó bẹ̀rẹ̀ sí ní wá sẹ́yìn, kò dàbí mọ́. It is because both of you have achieved yourself, you have achieved each other. So expectation obìnrin àti ọkùnrin nígbà tá a bá ti fẹ́ra wọn létán, àfi ká reduce ẹ̀, because at that time, ẹni tó ń ṣe tó mọ̀ tẹ́lẹ̀ ò ní continue àti máa ṣe mọ́, á dínkù, because á face àwọn nǹkan míì. Ọkọ máa face àwọn nǹkan míì, ìyàwó náà máa face àwọn other responsibility. Tó ẹ ti achieve ara yín, ẹ ti gain ara yín, ẹ ti fẹ́ra yín sílé, you are welcome. The next thing to do, what is the next thing to do? Níbi tí ọ̀pọ̀lọpọ̀ tí máa wá ń ṣe àwọn mistake rèé. Àwọn reasons ó wá pọ̀ gan tó lè jẹ́ part of the causes tí máa ń mú ìfẹ́ dínkù lélẹ̀. Nínú ẹ̀ ni pé ó pọ̀ gan o, ní tá bá lè mẹ́nu bà ń bẹ̀ láwọn nǹkan já sí pé ó lè dí ìfẹ́ rẹ kù lọ́kàn ìyàwó rẹ, ó lè dí ìfẹ́ rẹ kù lọ́kàn ọkọ rẹ. Wọ́n á máa wò pé kí ló wá fẹ́ léyìí, wọ́n á máa bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ question. Ah, Abu Kini, my dear, you were not like this when we are dating. Why the sudden change? You just change suddenly in the house. What have I done wrong? What is my offense? And this question you keep asking your partner, he or she might not be able to go straight and tell you the reason. But he or she can just be giving you some kind of unidentifiable attitude. Unidentifiable attitude. A ní mo sọ fún ẹ pé ó ṣẹ̀ mí ní fímílẹ̀jà rẹ̀ wà lẹ́ pọ̀jọ́ àtúbínú wọlé. You now start developing headache, pressure. You at least you sometimes you can find it so difficult, so difficult to sleep. Oorun á bẹ̀rẹ̀ sí ní ṣòro sùn fún ẹ torí ọkọ ẹ change lójijì, o mọ̀ tó ṣẹlẹ̀. Eléyìí máa ń sábà common lára ẹ̀yin obìnrin tẹ́ ẹ ní mentality pé ta ló ń wò mí, ta ni mò ń wò, ilé ọkọ mú wa. Sincerely, you are not looking at anybody outside there anymore because you have been chosen, you have been crowned. Somebody has become your crown. But ta ló ń wò mí, ta ni mò ń wò? Ìwọ ló wò yẹn o. Your man keeps looking at you. Ọkọ ẹ ṣe ń wò ẹ́. Àwọn ìwà tó ń wù, àwọn ìṣesí kan ń bẹ tó ń ṣe nígbà tẹ́ ẹ̀ tí ìjọ gbéra yín sílé. Why do you stop it? What if àwọn ìwà yẹn are the reasons tí ọkọ ẹ ṣe kí ni o tí fi ń kó ẹ jẹ bí indomie? But because you people have now got married to each other now, ó bẹ̀rẹ̀ sí ní lose guard. Ìwọ tó já sí pé tí ọkọ tó ń fẹ́ nígbà tó tí wọlé, tí ń bá ń bọ̀ ń lé yín, tó bá nítọ̀, "I'm coming to your house tonight," wà á ti múra, wà á dress well, wà á tún rùn dáadáa, wà á smell good sí, torí pé ọkọ ẹ fẹ́ wá kí ẹ lálẹ́ ọjọ́ yẹn. Especially àwa tí a fẹ́ ni tí kò ń ṣe Yorùbá, tá a bá fẹ́ lọ sílé àwọn ìyàwó tiwa, a bá fẹ́ lọ kí wọn lálẹ́ lọ́dọ̀ tiwọn, àwọn máa, "I'm coming tonight," àwọn máa ti neat kalẹ̀, wọ́n á ti lò hijab, wọ́n á ti ṣe dáadáa. They will, wọ́n máa expect wa. By the time we get there, we used to like the way they look, the way they appear, the way they smell. They smell nice and all that for us. Ẹ wá imagine kírú ẹni tó ń ṣerú àwọn nǹkan wọ̀nyẹn kó wá wọlé tán, kó wá ní ta ló ń wò mí, ta ni mò ń wò, kó wá lose guard. Ó wá dẹni tí ò kí ń neat mọ́nú ilé. Neatness, failure to continue being neat. Kíyàn má máa neat mọ́ nínú ilé, kíyàn dọ̀tí níwọ̀n tó já sí pé ẹwà rẹ, ìmúra rẹ, neatness rẹ, ìṣesí rẹ, ara àfínjú tó fínjú rẹ, òun ló gain ní heart ọkọ ẹ̀. Ó wá wọnú ilé tán, ó wá di ta ni mò ń wò, ta ló ń wò mí? Ọkọ rẹ ṣe ń wò ẹ́, ìwọ ló wo ẹnì kankan mọ́. Ó wá ń rorò káàkiri inú ilé. Ẹlòmíà máa rorò káàkiri àdúgbò.
Ẹ wá ń rorò kiri, wà rorò, àwa wọ̀ jáàbù sí. Àwọn kan tí ẹ̀ ń bẹ, tẹ bá gbá àwọn àdúgbò kan tí ò ti ẹ̀ gbádùn dáadáa báyìí, bírú ti bí ládùúgbò táwa wà mí báyìí. Ẹ kọ́ rí wọn ní ìró nìkan lẹ́ẹ̀ máa rí ìjáàbù ọrùn wọn kọjá, kódà kò dé lájì. Wọ́n á máa dírẹ́sì báyìí jáde, wọ́n á máa pọnmi rúbáfù sórí káàkiri ládùúgbò. Ẹ wà máa mi rí pé subhanallah. Àwọn obìnrin mi ń bẹ, tó o bá fẹ́ jáde nìkan ló máa ń lo ìjáàbù lọ ra nǹkan ta pẹ̀lú ìró. Bó ṣe ń gbá nínú ilé, o ò lè jòkó sẹ́gbẹ̀ẹ́ ọkọ rẹ, ọkọ ẹ ń fìlípò òórùn, ṣùgbọ́n kò ní lè sọ fún ẹ. He will be looking for a way to tell you pé so that o ní feel sad. There are some of you tó bá correct yín ní máa ń bàjẹ́ ni. Àwọn kan tiẹ̀ ń bẹ, tẹ́ bá correct wọn tó ní kẹ́ ṣe sorry. Neatness failure tí o tó fail, tí o ní tìmọ́ yẹn, òun ló ń affect ìfẹ́ tọkọ rẹ ní sí ẹ ní fi ń dínkù. Nǹkan tí mò ń bá ẹ sọ yìí nísìnyí, ọ̀rọ̀ ni, kódà gan ọ̀rọ̀ ẹ̀sìn ni. Ànábì alásàlám sọ fún wa pé atuhur shatrul iman, kíyàn mọ́ kó clean, ẹ̀rí kíyàn clean kó mọ́, mọ́ níta, mọ́ nínú, kó clean. Ẹ̀rí a branch kan nínú àwọn branches ìgbàgbọ́ pétọ̀ ẹni yìí, ẹ̀sìn ẹ̀ yé. Ọba tó dá wa ò fẹ́ ká dọ̀tí. Gbogbo àwọn ọ̀nà dọ̀tí àti ìdọ̀tí ara àtàwọn ìdọ̀tí ibi jíjẹ, ibi múmu, níbi lílo ìgbésí ayé, Allah ò fẹ́. Inna Allaha tayyibun wala yakbalu illa tayyiban. Hadith gbogbo ẹ̀ tó lálàáfíà. So gbogbo ohun tí ń bá ń jẹ́ran branches ìdọ̀tí kò yẹ fọ́kùnrin, kò yẹ fóbìnrin. Obìnrin, ẹ̀yin ìyàwó, ẹ máa neat o. It's not because you dress in hijab, you dress Islamically, doesn't mean you should now become so dirty. It doesn't mean you shouldn't know the right place for you to sit down, the right place, the right thing for you to do. Wọ́n kó ẹgbà tí ò tí ì fẹ́ wọlé, oyin máa ń neat ní, bá fàbọ̀ jẹun, àfọ̀ nǹkan ẹ̀. Kitchen ẹ̀ neat, everything usually tidying up. Ìwọ wọlé tán ní ìsinyìí, wo ṣiṣẹ́ inú kitchen yín, èyí ṣe wọ́n á kún gbogbo inú tẹ́ tí ń fa bọ́ gbogbo inú kitchen, èyí ṣe wọ́n á ń fò, fly ń fò lọ, yín fò bọ́ ń bẹ̀. Kitchen yín wá dàbí dustbin, ibi tí wọ́n máa ń ṣe refuse disposal tó máa ń ju nǹkan sí. Èyí ṣe wọ́n ń fò lọ fò bọ̀. Ìwọ ló yọ pampers ń di ọmọ, ló gbé sí kọ́nà kanú pálọ̀. Gbogbo àwọn pampers ọmọ tẹ́ ẹ bọ́ ń di ọmọ yín, kò síbi kan tó lè gbé sí. Bó ṣe ń gbé sórí shelf ní sitting room, ló ń gbé sórí dining table, ló ń gbé sórí center table, ló ń gbé síbi ẹsẹ̀ ṣíà nínú pálọ̀. Ọkọ wá dé, yín wá rí pampers, èwo lélẹ́yìí, ẹgbẹ́ lè kó ń bí ájíà ẹ̀, mo gbàgbé ẹ̀ síbẹ̀ ni. Àní ò lè gbàgbé, kò sẹ́ni tí ò lè gbàgbé, but you supposed to know the right place and the right thing to do. There are some things that shows you are that kind of person. It is no more a mistake. Ṣé nǹkan tí yẹn bá ń ṣe, tí yẹn bá ń ṣe, tó bá ti di part and parcel èèyàn, ó nígbàgbérù nǹkan bẹ́ẹ̀. There was a day àwọn kan ń ṣèkó mọ́, ẹ̀yàn tó máa ń ṣèkó mọ́, tó máa ń dáná, máa ń jẹun, tó máa ń pọ̀ yẹn, wọ́n wá ń ṣe ìkómọ. Could you believe that báwọn èèyàn kan ṣe wá tí wọ́n jẹun sínú takeaway tí wọ́n jù kalẹ̀, ìyàwó tí ń ṣèkómọ, ìyá ọmọ, ó dẹ̀ yọ ìgbálẹ̀, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbanú compound. Àyẹn wá di mọ́ pé jẹ́ káwọn èèyàn lọ tán, wọn ì tí lọ. Ó ní, "I can't bear the way I am seeing everywhere so dirty, so unclean. I can't bear looking at it. I can't bear it, please." Táwọn èèyàn kan bá ti wá, bá ti jẹun tán, bá ti lọ, tó bá jẹ ká à lọ kíyàn, à jẹun, à gbé tẹ́kẹ̀ wọn kalẹ̀ ńbẹ̀ ni. Ẹ̀hẹ́n, àwọn tó bá sì fẹ́ gbé tiwọn lọlé, wọ́n gbé tiwọn lọlé. Àwọn míì ń jẹun, wọ́n ń jẹun kalẹ̀, ju kélẹ̀, ju mineral, ìgò mineral kalẹ̀, ju gbogbo nǹkan kalẹ̀. Ìyá tí ń ṣe ìkómọ tó ń bímọ jọ tẹ̀ ń ṣèjọ́ méje rẹ̀, òun ní wá ń gbánu compound káwọn èèyàn tó wá ra mú tó wá gbà lọ́wọ́ ẹ̀. Wọ́n gbà gbálẹ̀ lọ́wọ́ ẹ̀ tán pé à má gba jábẹ́ gba, ìwọ ló ní nǹkan ìní. Ó tún bọ́ síbi pot, ó fẹ́ bẹ̀rẹ̀ sí máa fa àwọn abọ́, fa àwọn pot tí wọ́n fi dáná. Ojú ò gba àwọn ọ̀dọ̀tí. Irú obìnrin bẹ́ẹ̀ yẹn kò ní gbàgbé irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn often and often nínú ilé. Ìwọ náà wọnú ilé yín nìsín, abọ́ tẹ́ fi jẹun láàárọ̀ àti tọ̀sán, gbogbo ẹ̀ wá ń bẹ́ ń bẹ́ pẹ̀lú talẹ́. O tí fọ́ by this time o pé tọ̀ yín máa fọ́ lọ́la.
Iṣẹ́ kí ló gbà? Kó kẹ ká neat, kíyàwó neat, ẹ̀yin obìnrin ẹ neat, ẹ̀yin ajíà ẹ neat. You have to neat. Débi ẹnu fífọ̀, ẹnu ẹ ń rùn, òun fẹ́ bọ́kọ ẹ sọ̀rọ̀, ẹnu ẹ ń rùn bí sọ́kàwé, because you are not used to it. O sábà fọnu. Scientifically, kíyàn fọnu láàárọ̀ àti lálẹ́ kó tó sùn. But Islamically, kíyàn máa fọ ẹnu yẹn ní gbogbo àwọn àsìkò oorun, ó lọ́lá púpọ̀, ó ní ládàá. Ànábì fẹ́. Ó jí láàárọ̀, ó lo chewing stick kó tó kásùbà, ilẹ̀ tó mọ́ díẹ̀ sí, ó fi brush fọ ẹnu ẹ pẹ̀lú toothpaste tó lóòórùn tó dáa, tó ní fragrance tó ṣe dáadáa. Ó di zuri, ó lo chewing stick as the same as well, ó fọnu. Tó gbogbo àwọn bàbá ti rẹ lọ́rùn, ó fọnu, alẹ́ náà ó fọnu. Jẹ́kẹ́nu ẹ máa rùn dáadáa, kó smell good. Your husband will love to kiss you. He will love to kiss you, he will love to kiss you, kiss you and kiss you and kiss you. But èyí tó fẹ́ kiss ẹ̀ńjọ́ kìíní àná tẹ́nu ẹ̀ ń rùn, kò ní wà attracted, kò ní wà moved láti kiss ẹ náà ẹni mà. Ó wá nìyẹn, àbúlá ẹ̀ kan máa súnmọ́ yàn láì kiss èèyàn, wọn ní báyàn ṣeré, wọn kàn bẹ̀rẹ̀ sí ní máa ní sex lọ ni. Ìwọ ló kọ́ sí ẹ̀ náà, kì í ṣàǹṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Àbú wá stop, àbú ògbẹnu sí ẹ lẹ́nu mọ́. Táàbù bá ti fẹ́ súnmọ́ ẹ gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀, akọni á jẹ́ ẹ bọ́ síbí, akọ̀ sọmọ ẹ, á dẹ̀ spread kìíní, á dẹ̀ máa ṣe titi ẹ lọ. Kò ní kiss ẹ, kò ní tẹ̀ ní fọwọ́ kàn ẹ, kò lè fọwọ́ kàn ẹ mọ́ náà. Wo o neat armpit yẹ, and your armpit is full of irun, òórùn. You are not neat, you are not neat. Ẹsẹ̀ bó ṣe dọ̀tí kó tó sùn lórí bẹ́ẹ̀dì lálẹ́, àbúnú tí ń béèrè lọ́wọ́ ẹ. Your husband is the one asking you that, look at the way your leg is very dirty, go and wash your leg before you come into this bed. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ó yẹ kó ṣanra kó tó sùn lálẹ́ náà, kó ṣanra, kó clean, kó wọ 90. Kò sí tó bá burú tó bá wọ 90 kó tó sùn. Ọ̀pọ̀lọpọ̀ yín kò tiẹ̀ lókà ẹ̀ tiẹ̀ gbafẹ́ rárá rárá ni. Wàá náwó 90, wàá lo perfume, lo body spray. Tó bá ṣanra tán lálẹ́, tó bá fẹ́ sùn pẹ̀lú ọkọ ẹnu ọkọ ẹni náà, kí ẹ lọ bí kankan mọ́. Lo body spray, tó bá ṣanra tán, lo body spray, wọ 90. Ẹ̀yin náà ẹ máa wọ singlet, ẹ máa wọ bum short fún wa nínú ilé mẹ́rin, ẹ máa wọ fún wa náà. Wọ bum short, wọ àwọn singlet tó já sí pé kì í máa ń lápá, ọrùn náà máa ń so mọ́, so sẹ́yìn, ọrùn náà máa so mọ́ ni. Àbúrò easily fọwọ́ fà á fi tú wálẹ̀ ni. Wọ top tẹ́kí gbogbo àwọn àyà rẹ̀ á máa show, á máa reflect sí àbú náà lójú, ọkọ á máa rí pé yes, mi mo mójú lọ ọjà. Wọ́n rí nìsín, o tún fẹ́ sùn lálẹ́, o tún lo ìjáàbù, o tún lo ìjáàbù fẹ́ sùn lálẹ́, o tún lo ìjáàbù, ìjáàbù tún balẹ̀ dálẹ́, ìjáàbù tó ti ń wọ̀n láti rọ̀lẹ́, o tún fẹ́ wọ̀ ọ́ sùn, kí ló dé? So neatness, immaculation, you have to be immaculated, you have to be cleaned all the time. The same thing apply to a man. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ẹlòmínà dọ̀tí nínú ilé, ó lọ ibiṣẹ́ látàárọ̀, ló bá dé, ẹ wo, mo ti ẹ̀ ń feel cold, máa lọ sùn bẹ́ẹ̀ ni. Subhanallah, your wife may not even talk, ó lè má sọ̀rọ̀, but I'm telling you that kò like ẹ̀. Mo sọ fún ẹ pé habit tí wọ́n máa ń ṣe yẹn, your wife do not like it. She doesn't like it, but she prefer to just keep mute and be looking at you because it's your wish. But it might be better for you to ask her to boil a water for you, and you can bath with hot water if you don't want to use cold water. But you can bath with hot water. Of course, you can do that. Wàá fomi tó gbódó tó lọ́wọ́rọ́ wàá fi wẹ̀. Ó ṣe ní ṣọ́ra sùn, owó tó lọ bí iṣẹ́. Ó wá ní ẹ, mo ti fọ apá fọ ẹsẹ̀ ń bí iṣẹ́. Ara mi ò dọ̀tí. Aṣọ wọ́n aṣọ bó ṣe dọ̀tí mú ẹ lọ́rùn. Ìwọ ọkọ ìyàwó. Ọ̀pọ̀lọpọ̀ brothers mi náà dọ̀tí o. I'm saying this without owing anybody apology. Ọ̀pọ̀lọpọ̀ brother dọ̀tí gan. Sincerely speaking, majority of brothers practicing the deen are very dirty. When you look at them, when you come across majority of them and you see, you be like, what?
Ẹlòmí a máa rùn ní, ẹlòmí a máa kán fínfínfín nígbà tí yàn súnú yẹpẹ̀. Ó dẹ̀ níyàwó lé, wọ́n sọ pé yẹn ìyàwó ẹ ń ṣe bákan, o understand there. Why, how will you understand her? Oh, they understand there now. Ìwọ ni you are the causer of everything. Anta alladhi fa'alta hadha li nafsik. Ìwọ ló ṣe lè fúnra ẹ̀, ìwọ ló ṣe bẹ́ẹ̀ fúnra ẹ̀. Ọkùnrin, bí obìnrin ṣe gbọdọ̀ neat náà lọkùnrin ṣe gbọdọ̀ neat. Obìnrin ti sọ fún mi rí, family mi ni, after like 7 months marriage, 7 months marriage, wọ́n fẹ́ra wọn 7 months, it wasn't up to 8 months. Ó kọ̀ pè mí jọ́kọ̀ ní kọ̀ bẹ̀rẹ̀ sí ní bèrè àwọn question kan ni pé wo ẹ wo bí ẹ ṣóbìnrin lè kọ́kọ́ nínú Islam? Kọ́kọ́ fún wetin happen? Kò lè kọ́kọ́ o, ṣùgbọ́n Islam fàyè kan kalẹ̀. Maybe ó rí pé ọkọ yẹn, ó rí pé o ò nífẹ̀ẹ́ mọ́, o ò nífẹ̀ẹ́ mọ́, you can be cheating on him. Ó wá clear, ó explain fún mi in full details pé àwọn ò ní interest mọ́nà ọkọ òun ni. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe fún ẹ? Ó ní ó ṣàkà àwọn kìíní, ó ṣàpọ̀. Mo wá sọ fún pé àwọn nǹkan tó kà yìí, tó bá adjust láti máa ṣe àwọn nǹkan yẹn, ṣé ìfẹ́ yẹn lè padà síbẹ̀? Ó ní she the kind of person that tóun bá ti nífẹ̀ẹ́ yẹn mọ́, ìfẹ́ yẹn òun ò lè, kò sí tó lè ṣe. Tóun bá fi lè nífẹ̀ẹ́ yẹn mọ́, kò sí tẹ́ni yẹn lè ṣe, ìfẹ́ yẹn ò lè padà mọ́. And òun ti bẹ̀rẹ̀ sí ní hate ẹ̀ to the extent that òun jẹ́ kó fọwọ́ kàn òun mọ́nú ilé, kò fọwọ́ kàn òun mọ́, òun wọ jeans sùn ní and all that. Ó ti bọ́ sí hatred. Ó ní sometimes gan nínú ilé, àmà ilé àmà ọjà làbíà káàkiri nínú ilé, because ẹ̀mí sọ fún wa last time tá a discuss mi báyìí pé ṣọ́ra àwọn kankan ń bẹ táyìn máa fi ń ṣeré nínú ilé yín tí ò nítumọ̀ sí yín, òun ni cause problem nínú family mi. Àwọn kankan ń bẹ tí wọ́n máa ń ṣe nínú ilé ẹ tíyàwó ẹ ò kì í sọ̀rọ̀, tó máa ń gbójú, òun ló cause ilé mi tí wọ́n fi túká. Ẹ lọ sí court l'Abuja mi báyìí, àmọye thousands of divorce letter tó wà ní court ní last year, about 3,000, 3,000 plus divorce letter táwọn èèyàn ti submit kalẹ̀. Tẹ́ ẹ bá wá listing sí majority of the causes of all these nonsensity, ẹ rí i pé àwọn nǹkan tí ò tiẹ̀ nítumọ̀ tó já sí pé nínú ilé títí ẹ gan sef gan, you have encountered the one that's even worse than that, tí ó dẹ̀ affect ilé yín, it doesn't even shake your house. Obìnrin ka ẹ̀sùn débi pé ó ní ọkọ òun nínú ilé, he will just be wearing jàlábíà up and down. Akọ̀mọ̀ jàlábíà káàkiri, jàlábíà káàkiri, jàlábíà káàkiri inú ilé ni kò tí kò. Ó ní kó wọ, òun á sọ fún pé wọ nǹkan kan tó máa jẹ́ kó máa rí bí gẹ, tó máa jẹ́ kó máa rí bó ṣe fit, wọ bí níkà tó bí àbí bí kókò wọ bí àbí pa àwọn bí sáwọn kankan. Ẹ̀yin ọkùnrin, àwa náà káwa náà máa wọ nínú ilé náà, gbà mí kákọ̀ wọ bọ́ksà tí ò débi irúnkún wa, wọ́n lọ ṣe kẹ̀m̀bẹ̀ jù, wọ bọ́ksà tí ó máa ṣó nǹkan ọmọkùnrin mi tó ká sí, máa rìn kiri, ó náà máa rìn kiri nínú ilé báyẹn náà, kò ní mí nìyà ibi nínú ilé wa ni. Bọ̀ yín tó bá ń gbélé face me and face you ò lè ṣe báwọn. Ẹ̀hẹ́n, ìwọ náà wọ bọ́m, ìwọ náà òkè àwọn ọmọ bọ́m short àbí àwọn òní bọ́m short àmì admin ṣé admin wà online? Ṣé ọkùnrin máa ń wọ bọ́m short? A lè wọ bọ́m short àbí ẹ̀kọ́? Àwa lè wọ níkà, níkà bọ́gà. Ẹ̀yin náà wọ níkà, ẹ wọ singlet, kí àwọn èjìká wa, àwọn beauty, àwọn bá ṣe fit yẹn kó máa reflect, kó máa show. Àwọn ìyàwó wa náà like ẹ̀, káwa náà fín, ká síngbọnlẹ̀, ká máa rìn bí bouncer, kó o pé ọkọ òun stand right, ọkọ òun dúró dáadáa. Ẹ ìwọ rẹ̀ nìsín, ó ló wọ jàlábíà àtúndọ̀tí, and there is nothing bad in jàlábíà lọ́dọ̀ àwọn kan. Èmi ní ìsìn, jàlábíà ni mo mọ̀ káàkiri látàárọ̀ ní ìsìn. So ìyàwó mi ò sí ń bí, so kò sẹ́ni tó máa complain. Ṣùgbọ́n ẹ̀yin náà ẹ máa wọ singlet, ìwọ́n náà wọ̀ ohun tó ń fẹ́ nìyẹn. Ó náà kọ òun ò kí ń dress, kò ń múra kí yàn kọkùnrin tiẹ̀ múra, kó dress, kó dé fìlà, kó lo perfume, àfi jàlábíà. Ṣùgbọ́n kó wọ́n náà wọ́n bá wọ́n ṣe máa ń wọ káàkiri nìyẹn. So we have to learn, a ní láti mọ bí wọ́n ṣe máa neat.
Ẹlòmí ò neat o. Bẹ́ẹ̀ bá rí gbogbo ẹlòmí ò neat, ẹlòmí ò mara mú, ẹlòmí ò mọ aṣọ tó fit, ẹlòmí lè wọ ṣòkòtò àǹkárá kó wọ ẹ̀wù léèsì lé, kó ń ta lọ́wọ́ ta lọ ń wò. So all those things. Ìyẹn number one. Ẹlẹ́ẹ̀kejì, inability to dress properly. Kéèyàn má tó wá mara mú, ó lè fà á tí ọkọ rẹ̀ lè fi lè summon dislikeness, mi fẹ́ lo the word hatred. Kéèyàn má mara mú, ó mara mú rárá, wà á dé fìlà sórí nígbà tí yẹn gbé ìgbákọ sáàrin orí, because o ò ní dé fìlà tó size ẹ, size ẹ kọ́ ló máa wọ̀, wà á kọ̀ gbé fìlà sáàrin orí, o mara mú, ìyàwó ẹ̀ ò like ẹ̀, because àwọn ìyàwó atẹ́rí ẹ̀ náà, àwọn náà rí nǹkan mí ń ta, bí wọ́n sì rí ń ta, wọ́n á rí lórí fóònù, wọ́n á rí ẹni tó dress tó dé fìlà. Ṣe bí àwọ̀ ẹ máa ń choose style aṣọ fún ẹ, níbo ló ti rí? Ṣe bẹ́ẹ̀ nìkan ló wọ̀ ló fi tiẹ̀ lóga tí sweetheart mi náà bá wọ aṣọ yìí, ó máa fit ẹ o. They have the same height, the same body fitness, the same all those things. Ìyàwó ẹ ṣáà máa ń choose aṣọ fún ẹ gbà mí. Ìyàwó ẹ máa ń choose jàlábíà mi, Àbú jàlábíà yìí ó máa fine, ó máa fit ẹ̀yin náà, máa fine lọ́rùn yín. Èèyàn kan ló wọ̀ lórí lọ́rùn ẹ̀ tó fine nígbà míì. Èyí tó wọ́n fi ń rí nǹkan tó dáa lára ẹnìkan ta tó fi ní kí wọ́n náà máa wọ̀ yẹn náà, ó ń sọ fún ẹ pé òun like ọkùnrin tí ń bá ń múra tó mọ̀ nǹkan tó dáa. So àwọn ìbéèrè àwọn ọkùnrin ẹlòmíì ò ka ìmúra kún irú èmi ní ìsìn. My own issue is that obìnrin tí kì í bá ní tí kò dress kó mara mú, èmi ò lè like ẹ̀yìn lè fọ́ fún. Number one nìyẹn. Kò ó lè má affect mi níbi tí á affect mi to that extent o. I will try to reshape her, to build her, to make her to my own taste. Àwọn nǹkan wà tí a ṣe pé wọn kàkà kún wọn tẹ̀ ráyè, tó bá ti ń try àti máa correct wọn perpetually, they will start complaining pé wàhálà yín, ẹ wàhálà yín pọ̀ jàre. So èmi like kóbìnrin mara mú, èmi like ẹ̀ kó mara mú, kó neat dáadáa. Even tó bá wà nínú ilé gan tí o bá múra gan, I expect you to wear some things. Èmi ò like ìró, kí n máa rí ìró ní obìnrin, I don't like it. Èmi ò like ẹ̀. Ì máa ń mú bí mi tí n bá rí ìró ní obìnrin ìyàwó mi wòròwòrò, because ìró yẹn máa ń disfigure lójú mi, àwọn dàbí màmá, dàbí àgbàlagbà. But there are some dresses já sí pé wọ́n máa rán ní ìró àti bùbá tó dẹ̀ máa fine o. But obìnrin òṣèlú kánú lé, ó wá lọ́rọ̀ mọ́dì, ó wá wọ jìjáàbù làjì, yí wá ń wọ̀ fòkiri, ìsàlẹ̀ wá ń yọ ewé àǹkárá, òkè wá ń wọ, òkè ń yọ ìjáàbù brown. Àmàjà máa fọ̀rọ̀ kalẹ̀ jẹ́, my madam, I don't like the way you dress, go and correct yourself. So these are the things tí ó jẹ́ kí èèyàn gbójú kó ń bẹ̀. So àwọn weakness yẹn lẹ̀ kí yẹn lack àwọn nǹkan wọ̀nyí, yìí máa ń fa kí ìfẹ́ máa dínkù lára ọkùnrin, because ẹni tó fẹ́, when you are on the way tẹ́ ẹ̀ tí jọ settle down pẹ̀lú ara yín, ó cherish bó ṣe máa ń dress. The first day he approach you is because of the way you dress. Ní ọjọ́ tó kọ́kọ́ approach yẹ, bó ṣe dress lọ́kọ́ entice ẹ̀. Forget about being beauty, forget about whatever you call yourself, whatever you are and whoever you might be, but sometimes the way you dress, the way you appear. Obìnrin ti kọjá lẹ́gbẹ̀ẹ́ mi rí. I'm just telling you, obìnrin ti kọjá lẹ́gbẹ̀ẹ́ mi rí, ó dẹ̀ ní, "Brother, I love the way you dress." Ó dẹ̀ ní, "Thank you." Ó dẹ̀ bá tẹ̀mí lọ. Mi wọṣọ tó wà expensive, mo ti rówó rà, but tó bá yẹ pàṣẹ 1,000 ló bá fẹ́ rà pàyáàdì, gbé fún tailor tó bá gbádùn, tó mọ iṣẹ́, tó mọ iṣẹ́ rán, tó máa dúró dáadáa lọ́rùn ẹ̀. Wá wọ aṣọ bí agbádá, ó wọ aṣọ bí bùbá. Ìwọ ọkùnrin, ẹ̀wù wá dàbí bùbá lọ́rùn rẹ̀, apá aṣọ ẹ̀ gan gba orí, èèyàn lè torí bọ apá aṣọ ẹ̀. Kí ló dé? So you have to learn how to dress, proper dress, correct dress, dress normally. Tí o bá mọ̀ dress, báwọn tó mọ̀ dress rìn, Lọ́wọ́n pẹ́tọ̀ mo fẹ́ jáde lẹ́yìn ẹ̀wọ̀n nǹkan tí mo fẹ́ wọ̀, báwọn ní combination yìí ṣó rhyme. Kò sí tó burú ń bẹ̀ kó lo aago sọ́wọ́. Èyí tó ń wọ jàlábíà káàkiri gbogbo àdúgbò láti bí o látọdún yìí náà tó ìyàwó rẹ̀ ò like ẹ̀. Torí gbà mí ń bẹ àwọn nǹkan míì tí ò nítumọ̀ lójú wa, ó lè cause dislikeness, ó lè cause hatred tí partner wa ò dẹ̀ ní like yẹ. Àìmọye occasion tóbìnrin máa ní kọ́ lọ fún ọ ní business card, obìnrin á ní kọ́ lọ fún ẹ ní káàdì òun, akọ̀ní kẹ́yìn kan wá fún ẹ ní káàdì lórí tébù tó jókòó sí. Èmi lè ní kọ́ wá gba nọ́mbà ẹ̀ wá, akọni, "That day I saw you, I just love the way you dress." Ó possible dáadáa mẹ́rin wọ́n á gbọ́ pé o àwọn tẹ́lẹ̀ ní kí wọ́n gbà, ó tẹ̀lé fẹ́, ó tẹ̀lé fẹ́ sí, wá fẹ́ fẹ́ sí. But àyìn kan ń bẹ ẹ̀yin tí lágrímẹ̀ntì gbẹ̀yìn ò lè fẹ́ yàwó mi, ẹ̀ẹ̀kan lẹ fẹ́ fẹ́, tó bá ti pí ẹ, no problem. But irú àwọn tá a máa fẹ́ tó máa pọ̀ yìí nìsín, no problem. Ìyàwó náà mọ̀. So àwọn ìyàwó wa mọ̀ pé kò lè já wọn nìkan, kò ẹ̀ òun mọ̀. Ọ̀nkọ́lá àwọn kan tó máa ń rán wa létí pé àpótí mọ̀ pé yìí máa fẹ́ tó máa pọ̀, máa ní ìtọ̀ ẹ ṣeun tẹ́ gbàgbé. So you dress well, you dress well. Tó bá fẹ́ ẹ bá wọ hijab, ẹ wọ hijab yín kó neat, kó fine. By applying those sunnah attached to the way of dressing of a woman doesn't mean you should not become so careless. Bó ṣe ń wọ aṣọ, bó ṣe ń wọ wọnú gọ́tà, ló ń wọ wọnú omi ojú ọ̀nà, ló ń wọ wọnú ọ̀gbàrá ojú ọ̀nà pé à wọ́n láṣọ obìnrin lè máa wọlé, súnà ni, kò sí tó burú ń bẹ̀. Ẹ súnà náà ni, but consider the person that will get, ó máa rí bákan náà. Mo tó bá dress, tó bá balẹ̀, èyí tó bá ń wọ́lẹ̀ gan sẹ́fù gan ni àwọn ibi tó tún wá neat náà ní tún wọ́ very fine. Ṣùgbọ́n ìwọ bó ṣe ń wó, bó ṣe orí omi lójú ọ̀nà tí wọ́n dà sójú ọ̀nà, owó jábò lórí ẹ̀ wá, wọ́n da omi ata sójú ọ̀nà, owó jábò lórí ẹ̀ wá, wọ́n da òróró sójú ọ̀nà, owó jábò lórí ẹ̀, wọ́n da omi ọ́ìlì sójú ọ̀nà, orin lórí ẹ̀ náà without being care. My dear, let's be sincere with ourselves. So ẹ mara mú ká múra, ká mara mú properly. Ẹlẹ́ẹ̀kẹta nínú àwọn reasons tó máa tún já sí pé tó common tó tún lè fa kóbìnrin máa lose interest àbí kọkùnrin máa lose interest nínú èèyàn. Àwọn míì ń bẹ já sí pé oorun máa ń fa ìbára ẹni lájọṣepọ̀, í máa ń fa kóbìnrin lose interest àwọn kọkùnrin lose interest. Ń bẹ nínú obìnrin tó ní high libido. Àwọn obìnrin tó bá ní high libido yìí, àwọn máa ń pẹ́ kí wọ́n tó wà satisfied sexually. So bí wọ́n bá ṣe ń ranjú, tó ń ranjú, tó ń gbé, tó ń gbé, tó ń ka kó dẹ̀ méjì, ó dẹ̀ mẹ́ta, òun lóhun ò tẹ̀ tí ì ṣetán, òun ò tí ì wá, ó sì gbọ́dọ̀ wá, kò gbọ́dọ̀ dúró sọ́hun. Tó bá fi lè hang sọ́hun tí ò wá, tí ò tí ì dé, problem. So obìnrin míì like ìbára ẹni lájọṣepọ̀ púpọ̀ pẹ̀lú ọkọ ẹ̀ ní o. Ọkọ tó wá fẹ́ òun ò kúndùn à ń bóbìnrin lájọṣepọ̀ báyìí. Èmi personally gan, èmi ò kúndùn yẹn súnmọ́ obìnrin fa. So èmi máa ń fẹ́ra mi ṣe sample once in a while. Kálukú ló ní nature ẹ̀, ló ní àwọn nǹkan tó like, ló láwọn nǹkan tí ò like. So èmi náà bí ọkọ ẹ̀rí tèmi náà ni. Ṣùgbọ́n ọkùnrin bẹ́ẹ̀ yẹn tó bá lọ fẹ́yàwó tí ó dàbí titi ẹ̀, tóun ṣáà fẹ́ kí ṣáà máa súnmọ́ òun, súnmọ́ òun all the time. Àwọn obìnrin kan ń bẹ tẹ́ ẹ bá sọ fún wọn pé ó yá every day, wọn ò ní problem. That is their own nature. Kò mí ìgbé bí wọ́n ń ṣèrànù rí àbí gangan wọ́n ń ṣèrànù rí. That is their body nature, that is their own nature. Nature tí wọ́n nìyẹn. Tí ọkùnrin bá wá kùn ńlá láti lè wá satisfy wọn àbí kó wọn náà fẹ́ràn nǹkan tá à ń sọ yìí, ó lè cause problem. Ó lè má jẹ́ everyday o, but obìnrin rẹ̀ ń fẹ́ tó o bá fẹ́ sọ mọ́ òun kó satisfy òun. Ṣùgbọ́n àwọn ọkùnrin kan ń bẹ dá sí pé ohun táwọn máa ń kà, àwọn wà after káwọn satisfy ju kí wọ́n satisfy ìyàwó wọn lọ. Tó bá ti mọ̀ pé o ò ní parí ẹ̀, kúkú má bẹ̀rẹ̀ at that period, kó pẹ̀lú ẹ̀bẹ̀, pẹ̀lú ìrawọ́rasẹ̀ nǹkan nǹkan, ẹ fẹjọ́ sí, ẹ lè mújọ́ sí, kí wọ́n náà ti wá treat ara ẹ̀, kó tọ́jú ayẹ. Má lọ máa lọ Viagra o.
Má lọ lóògùn tí ó padà tó wá cause a problem sínú health ẹ in future. But there are many ways to treat yourself. Tí ẹ pé òun wọn náà ṣe òkọ̀ kí máa ń pẹ́ dé ni. Ìyàwó rẹ̀ dẹ̀kẹ̀rẹ̀, ìyàwó ẹ̀ ń bẹ lẹ́nu géètì, ìwọ ti dé, ìwọ ti dé. Kódà àwọn ohun tẹ̀ tí ìdí kò tí ì kọjá. Ẹ̀hẹ́n, so àwọn eléyìí náà máa ń cause kóbìnrin lose interest nínú èèyàn tí ọkùnrin ò bá wà strong, sexually capable. Ó lè mọ́bìnrin yẹn lose interest nínú ẹ pé, "Ah, ẹ wo, mi ò lè mú kíní ìmọ̀ra àwọn, ẹ má bàyẹ̀ mi jẹ́, mo sì kéré," because that is how they see it. Àmọ́ kéré sí ni mi, ẹjọ́ má bàtì mi jẹ́, I want to enjoy this thing. Ó wà bẹ́ẹ̀. Ó lè mú kó fi ẹ́ lẹ̀. Ẹni tí ò bá dẹ̀ fìyàn lẹ̀, ó lè máa kanra nínú ilé, á kàn máa kanra mọ́ ẹni oníyàwó ẹ̀ ń kanra wò mọ́ reason eléyìí náà fi eléyìí náà kún. Ìyàwó ẹ lè fẹ́ sex, ó fẹ́ kó sex òun, kó satisfy, kó òun satisfy, kó òun tiẹ̀ sùn lọ, kó òun má tiẹ̀ jí fún bí wákàtí kan. Ṣùgbọ́n since o meet up expectation, ṣùgbọ́n kò lè sọ fún ẹ ló fi ń kanra o. O ò ṣẹ́ o, òun fún lówó, òun fún lóúnjẹ o, kódà ó tún ra ẹ̀bùn wálé fún o. Akọ̀kẹ́ pẹ́ ṣe atu swell up padà. O understand there. Ó possible kó já sí pé níbi oorun sísùn o ò ṣe bó ṣe fẹ́ kó ṣe. Vice versa, the same thing apply to man. Ọkọ ẹ̀ tóun náà kanra tí ń ranjú nú ilé bí àmọ̀tẹ́kùn, ó ṣe é ṣe kó já sí pé o satisfy ẹ̀ ní o, àbí o tiẹ̀ fún ṣe rárá ní fi ń kanra o. Ó pè kóun fẹ́ ṣe, ó ní ẹwò mi ò ṣe, mi sí ní mood. Àwọn obìnrin kan tiẹ̀ ń bẹ́ ń tiwọn, àwọn ẹ̀kọ́ ẹ̀sìn ara wọn ò tó nǹkan kan, kò yé wọn púpọ̀ bẹ́ẹ̀ ní pé bọ́kọ ẹni bá pe ẹni, you have to have a tangible reference láti lè sọ pé mi ò ṣe. So reason tó sì fi ní ṣe yẹn á jẹ́ reason tó bá ṣẹ̀ríà Islam. So for this, àwọn nǹkan báyìí máa mú kí èèyàn máa lose interest nínú èèyàn. Ẹ máa ń bẹ́nu àwọn ọkùnrin, àwọn tí wọ́n, àwọn náà ẹṣin ni wọ́n o, wọn kì í satisfy bọ̀rọ̀. Ó wá ń bẹ pẹ̀lú obìnrin tó wọn ò kí ń pẹ́ wá ń títí ẹ̀. Ń bẹ́nu àwọn obìnrin táwọn body count títí wọn, àwọn ò kí ń pẹ́ come in scientific this thing, àwọn ò kí ń pẹ́ release, wọn pẹ́ ṣe tán. There are some of them, àwọn obìnrin kan ń bẹ, wọ́n á ní kó má fọwọ́ kàn wọ́n ní má kiss àwọn lọ́pẹ́ báyẹn. Tó bá ti fẹ́ súnmọ́ àwọn, just go on, because their own body system, tó o bá fi lè kiss wọn fún 5 minutes, wọ́n ti release gbogbo nǹkan tó wà lára wọn tán, ara wọn á dẹ̀ máa kú straight bẹ́ẹ̀. Àwọn kan wà bẹ́ẹ̀ nínú àwọn obìnrin. Body nature kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So ó wà nínú àwọn obìnrin bẹ́ẹ̀, má kiss àwọn, má sọ pé o fẹ́ bá wọn ṣe any foreplay. Tó bá ní o fẹ́ súnmọ́ àwọn, táwọn bá ti allow ẹ, ohun àwọn ṣe náà ni mood ọkàn ní máa ṣe ń àwọn ṣe. Ṣùgbọ́n tó o bá fi bẹ̀rẹ̀ sí nílọ sọ pé o lọ ń kiss, òun tọwọ́, òun ta wọ́n benú etí, òun gbẹ́nu sí i láyà, òun ṣe this and that, gbogbo gbogbo omi ara ẹ̀ báyìí á tú lẹ́ẹ̀kan lè bùrù jáde báyìí, ó lè súnmọ́ mọ́ ń jọ yẹn mọ́ nìyẹn. Ọ̀ kó allow ẹ kó máa súnmọ́ lọ, kó dẹ̀ sùn síbẹ̀, torí wọn ò sí ní mood mọ́. Bó ṣe máa ń ṣe ọkùnrin náà nìyẹn. Tá a bá ti da tọwọ́ wa kalẹ̀, ara wa máa kú, ibi ká sùn lọ àbí ká má sí ní mood mọ́ for that time. Bẹ́ẹ̀ bí some minutes later, òun tún lè padà take pick on. Òun náà kọ̀ sùn lọ síbẹ̀ fún ẹ pé tọ̀ ṣe tó fẹ́ ṣe kó dìde. Ní moment ṣe ohun tó fẹ́ ṣe yẹn, ò ní enjoy ẹ̀. So ó wà bẹ́ẹ̀. So a ń láti ṣiṣẹ́ níbi lórí agbọ́nrin eléyẹn náà. So èyí tá a bára sọ lẹ́yìn ni pé kí ni o, neatness, kí yẹn neat. So ìdọ̀tí máa ń, ó lè cause kí yẹn máa, kí love máa fade, kó máa spark, kó máa fluctuate bí network. Àyè má mara mú lè mú love kó máa fluctuate nínú matrimony, nínú marriage. So àti kí ni o, sexual inability, kéèyàn lack sexual power, ó lè cause a lot of things. So gbogbo àwọn nǹkan wọ̀nyí, we have to ask ourselves, ṣé a ti ṣetán? Are you fully ready to get married? Are you ready to be a man?
So eléyìí mẹ́ta yìí la mú wá fún wa ní èní. Inshallah, tó bá tó di ní ọ̀la, a tún máa tẹ̀síwájú. Subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.